Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kejì oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbígbọ́ ohùn Ọlọ́run. Àkọ́sórí wa láàrú nínú ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21. Bí o bá yí sápá ọ̀tún tàbí apá òsì, etí rẹ yóò máa gbọ́ ohùn kan lẹ́yìn rẹ wípé ọ̀nà nìyí, máa rìn nínú rẹ̀. Àìsáyà orí 30 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 10, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkarùn-ún. Ṣùgbọ́n ẹni tí ó bá bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àwọn àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún. Àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lé orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn, àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọn kò jẹ́ tọ̀ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọn a máa sá lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn àlejò. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Gbígbọ́ ṣe pàtàkì fún gbogbo ènìyàn. Fún àpẹẹrẹ, ìwọ yóò mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé o nílò láti kúrò ní ojú ọ̀nà nígbà tí o bá gbọ́ ariwo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan lẹ́yìn rẹ. Ju gbígbọ́ ní ti ara, ó tún ṣe pàtàkì fún àwọn onígbàgbọ́ láti ní àǹfààní láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run tí bí a ti rí nínú ẹsẹ̀ Bíbélì tí a kà lónìí. Àti bí a ti kọ́ nínú ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21 tí í ṣe àkọ́sórí wa. Gẹ́gẹ́ bí onímọ̀ ìṣirò, mo ti kọ́ ẹ̀kọ́ láti ṣàwárí sínú àwọn nǹkan tí kò hàn gbangba. Bí àpẹẹrẹ, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló pàdánù láti mọ̀ nípa òtítọ́ náà pé Èlíṣà àti Èlíjà ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń rìn papọ̀ nínú ìwé Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 11. Nígbà tí mo kẹ́kọ̀ọ́ nípa ìwé mímọ́ yẹn, ó máa ń ṣe mí ní kàyéfì nípa ohun tí ìjíròrò wọn jẹ́. Bákan náà, nínú Dáníẹ́lì orí 3, nígbà tí àwọn Hébérù mẹ́ta náà wà pẹ̀lú ọkùnrin kẹrin nínú iná, kí ni wọ́n ń sọ? Kí ni Jésù jíròrò pẹ̀lú Mósè àti Èlíjà nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 1 sí 9? Kí ló ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí wọ́n fi sọ̀kalẹ̀ wá láti ọ̀run láti bá Jésù jíròrò? Nínú ìwé Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 1 sí 4, Pọ́ọ̀lù sọ pé òun gbọ́ àwọn ọ̀rọ̀ tí kò bófin mu fún ènìyàn láti sọ. Kí ni àwọn ọ̀rọ̀ yẹn? Nínú ìwé Ìfihàn orí 10 ẹsẹ̀ 4, Jòhánù gbọ́ àwọn nǹkan kan, ó sì fẹ́ kọ wọ́n sílẹ̀, ṣùgbọ́n áńgẹ́lì náà sọ fún un pé a kò gbọdọ̀ kọ wọ́n, etí rẹ nìkan ni wọ́n wà fún. Kí ló gbọ́? Èmi ní ìyàlẹ́nu púpọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbáraẹnisọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run fi ọ̀rọ̀ dá ayé. Ọ̀rọ̀ jẹ́ ohun tí ó lágbára púpọ̀, pàápàá jùlọ nígbà tí wọ́n bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì sọ pé Ẹnu ọ̀nà ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo ń mú ìmọ́lẹ̀ wá sí olùgbọ́ àti àwọn ìṣẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 150. O kò lè gbé ìgbésí ayé onígbàgbọ́ tí ó múnádóko bí o kò bá gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì kọ́ni pé tí o bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run, bí a ti kọ nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 40. Síbẹ̀síbẹ̀, ìgbàgbọ́ yìí wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bí a ti rí nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17. Ìwé orin Dáfídì orí 107 ẹsẹ̀ 20 sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ara wọn sì dá, ó sì yọ wọ́n nínú isà òkú. Ìbéèrè náà ni wípé báwo ni o ṣe lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó múnádóko, rí i dájú pé kò sí ohun tí ó lè ṣe alátakò rẹ̀ àti pé kí o ní àfojúsùn nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Lọ kúrò nínú àwọn ìdíwọ́ kí o lè gbọ́ ní pàtó ohun tí Ọlọ́run fẹ́ láti sọ fún ọ ní àkókò yẹn. Bákan náà, gbàdúrà pé kí Ọlọ́run ṣí etí tẹ̀mí rẹ kí o lè lóye ohun tí à ń sọ. Nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 29, Bíbélì sọ pé kí àwọn tí wọ́n ní etí láti gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ kí wọ́n gbọ́. Ó ní etí ẹ̀mí, rí i dájú pé wọn kò di adití sí ti ohun tí Ẹ̀mí Ọlọ́run ní láti sọ fún ọ ní ìgbà gbogbo. Kókó inú ẹ̀kọ́ yìí: gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbígbọ́ ohùn Ọlọ́run, gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run nípa gbogbo ìgbésẹ̀ ìgbé ayé Kìrìsìtẹ́nì ó ṣe pàtàkì. Nítorí náà gbàdúrà, Bàbá, jọ̀wọ́ ṣí etí ẹ̀mí mi sì jẹ́ kí n gbọ́ láti ọ̀dọ̀ rẹ nígbà gbogbo ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Kọjá mi Olùgbàlà, gbàdúrà mi. Láti wọ́n bá pẹ̀lú mi rọ̀, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Láti wọ́n bá pẹ̀lú mi rọ̀, má ṣe kọjá mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́,
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.